I don't like this. I don't like this and I am not happy. Ibi tí wà scanty jù now. Èmi ò mọ̀ pé bíbá yìí ti ṣọ̀fọ̀ báyìí ládàá jókòó síbẹ̀ là ń mutí là ń ṣe gbogbo ẹ̀. Ẹ̀ẹ́dẹ̀ jẹ́ kí n mọ̀ pé kò sérò ńlẹ̀.
Boss.
When I'm talking, you keep quiet, you fool, idiot.
Sorry, sir.
Ah, ẹ̀dẹ̀ ń jẹun mi, ẹ̀ ń jẹ́kó mi, ẹ̀ ń jata mi láìsí ọjà ńlẹ̀. Ibi báyìí ti scanty jù and I am not happy about this. Gbogbo àwọn tó wà mí ò tó nǹkan náà. I need more. You guys will go out and bring people in, more people in, okay? All right?
Yes.
That's it. Whoa. Aláboyún rẹ̀ now.
Yes, sir. A ní ká dá sí dìgbà tó máa fi bímọ ni.
Wèrè ni gbogbo yín o. Ẹ dẹ̀ mọ̀ pé mò ń wá ọmọ òkókó káàkiri. A dẹ̀ ní aláboyún bí báyìí. God! God! Okay. Ṣe CS fún ọmọ tó bá gbé jáde kó gbé wá fún mi, mo ní rẹ̀. All right?
Yes, sir. All
Right now. Now, all of you, go out and look for people. Go! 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 Kò ṣe kí ni kò gbọ́ ọmọ tọmọ.
Showing now on Okiki Premium TV.